Bàbá ẹgbẹ́ owó wọn á lọ kó mọ́tò wá. Ara Peugeot yẹn ni Àyìnlá Ọmọwúrà rà lọ́wọ́ bàbá. Àyìnlá kò sanwó pé. Bàbá ní kí àwọn pé àwọn kan ní Caesar, àwọn tí wọ́n ń gba mọ́tò. Bàbá ní kán lọ gba mọ́tò wá lọ́wọ́ Àyìnlá. Àwọn amúrọ̀bà wọ́n ní kí n ṣílẹ̀kùn. Mo ní ìran bàbá mi ò ṣílẹ̀kùn fólè rí. Wọ́n ṣáà manage wọn wọlé. Ìgbà tí wọ́n wọlé.
Èló lẹ lọ́ǹtà ń gbà yẹn?
1,400.
Èló lọ́ǹtà ń sìn?
A price yẹn tiẹ̀ ó ti wálẹ̀. Cocoa price as at today is 4 million, ₦4 million.
Ẹ ló wálẹ̀. Bàbá, kẹ́ ẹ tó dárúkọ yín rárá, ẹ bá mi jẹ́ káwọn èèyàn mọ̀ kí là ń pè ní kòkó.
Kòkó jẹ́ igi ọrọ̀ ajé tí Nàìjíríà ti mú ṣe ohun ọrọ̀ ajé gidi nígbà tí epo rọ̀bì ò tíì dé. Igi inú igbó ni, ṣùgbọ́n igi owó ni kòkó. Ìgbà tí ó ti di pé ọ̀rọ̀ epo rọ̀bì dé, òun ni iná kòkó jó àjórẹ̀yìn. Ṣùgbọ́n nísìnyí, a tún ti ń ṣe àtúnṣe tó péye. Nǹkan tí ilẹ̀ Nàìjíríà ti fi owó kòkó ṣe pọ̀ gidigidi. Bẹ̀rẹ̀ láti Cocoa House ní Ìbàdàn. Pàtàkì free education tí bàbá Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ nígbà tí wọ́n ń ṣe Premier Western Region, owó kòkó ni wọ́n fi bẹ̀rẹ̀ ẹ̀. Great Nigerian House l'Ékòó, owó kòkó ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ribiribi tí wọ́n ṣe nígbà yẹn, owó kòkó ni. Liberty Stadium ní Ìbàdàn, owó kòkó ni. Kò tiẹ̀ ṣe é kà tán.
Tí wọ́n ti fowó kòkó ṣe.
tí wọ́n fi Owó kòkó ṣe kò ṣe é kà tán. Gbogbo ìgbà yẹn, nǹkan tí wọ́n ń fi owó kòkó ni wọ́n fi ń rọ̀rùn ìjọba, ni wọ́n fi ń ṣe ìjọba.
Owó kòkó.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí kò sí epo rọ̀bì, kòkó ni wọ́n face. Òun ló dẹ̀ jẹ́ kí Western Region kó jẹ́ region tó lágbára nígbà yẹn, torí àwọn náà kọ́ ní tẹlifíṣàn ní Nàìjíríà. NTV ní Ìbàdàn, owó kòkó ní 1959. A ti níyẹn gan kí àwọn France, ilẹ̀ Faransé, kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní tẹlifíṣàn. Àwa ti ní tẹlifíṣàn ní Western Region. Owó kòkó ni.
Ah, owó kòkó ti kó ipa tó pọ̀ nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni. Ní àsìkò yẹn, epo rọ̀bì, owó ọ̀fẹ́ kò tíì sí. Nígbà tí epo rọ̀bì dé, iná iṣẹ́ kòkó jó àjórẹ̀yìn nítorí pé àwọn èèyàn ń rí owó ọ̀fẹ́. Ṣùgbọ́n lásìkò yìí, gbogbo wa náà là ń gbàdúrà pé iṣẹ́ tá a bá ṣe kó mú owó jáde fún wa. Lẹ́yìn ìgbà tí kòkó tí wọ́n epo dé, wọ́n ń rí owó ọ̀fẹ́. Ìgbà tí ìyẹn jẹ́ kí kòkó jó àjórẹ̀yìn.
Owó ọ̀fẹ́ nígbà tí Epo rọ̀bì dé.
Bẹ́ẹ̀ni. Epo rọ̀bì. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Nàìjíríà ní owó rẹpẹtẹ láti ìdí ẹ̀. So wọ́n yẹ́yìn kọ iṣẹ́ kòkó tó mú ohun gbogbo tó mú tó ṣe foundation gbogbo nǹkan.
Kòkó.
So ó jẹ́ kí iṣẹ́ kòkó lágbára gan. Àwọn èèyàn ń ṣiṣẹ́ yẹn takuntakun, owó dẹ̀ ń jáde. Àwọn bàbá Awólọ́wọ̀ tí wọ́n jẹ́ premier wa nígbà yẹn, wọ́n mọ ètò ìṣúná, wọ́n mọ bí a ti ń náwó tówó yẹn ń huyì, tí gbogbo nǹkan tí wọ́n fẹ́ nílùú tó fi ń ṣe é ṣe. Ṣùgbọ́n nígbà tí epo rọ̀bì dé, iná iṣẹ́ kòkó ó jó àjórẹ̀yìn nítorí pé ó easy fún ilẹ̀ Nàìjíríà lówó tó pọ̀ lásìkò epo rọ̀bì. Owó tó pọ̀ yẹn ò wá jẹ́ kí àwọn èèyàn mójútó iṣẹ́ gidi mọ́. Pé ẹ má jẹ́ ká fi iṣẹ́ eléyìí sílẹ̀ ṣe eléyìí. Iṣẹ́ kòkó yẹ kó dúró lọ́tọ̀, kí epo rọ̀bì kó dúró lọ́tọ̀. Ṣùgbọ́n ìjọba rówó ná, wọ́n pa iṣẹ́ kòkó, wọ́n pa tì.
But iṣẹ́ kòkó kọ́ ló bí iṣẹ́ epo rọ̀bì, àbó ti wà ṣáájú ẹ̀?
Iṣẹ́ kòkó ti wà ṣáájú epo rọ̀bì. Kí wọ́n tó rí epo ní Olóyìnbìrí ní ilẹ̀ ní apá gúúsù ilẹ̀ Nàìjíríà.
So, ti yé mi. Ẹ bá dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Olúṣẹ̀san Oyèdélé Ṣówùnmí, tí gbogbo èèyàn mọ̀ ní Iyọ̀.
Iyọ̀.
Bẹ́ẹ̀ ni, mo jẹ́ chairman board of trustee Ní Cocoa Association of Nigeria, ẹgbẹ́ oníkòkó tilẹ̀ Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn. Èmi náà ni olùdarí wọn tẹ́lẹ̀, èmi ni chairman wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí mo ti yẹ̀ díẹ̀ láti ṣe chairman board of trustee fún Cocoa Association of Nigeria, Ogun State Chapter.
Bó ní iyọ̀ yẹn ti wá jáde?
Ah, ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn, olóòtú. Àwọn màmá Alájà Múlíká ó ṣẹlẹ̀, kọ́lọ́hun kó bá mi fọ̀run kẹ́ wọn.
Ah, ó tiẹ̀ da. Alájà Múlíká ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Alájà Sàlámọ́tù Àkámọ́, Cash Madam.
Adébísí.
Adébísí Ìdí Òsèrè, àwọn tí wọ́n sọ mí lórúkọ yẹn nìyẹn.
Ẹdó, àwọn náà ta kòkó ni?
Wọn ò ta kòkó. Ọ̀rẹ́ Alájà Múlíká ó ṣẹlẹ̀, ọ̀rẹ́ Ìyàwódé ni wọ́n.
Ṣé Ìyàwódé ń ta kòkó?
Ìyàwódé ń ta kòkó. Oníkòkó làwọn. So a jókòó níjọ́ yẹn ni, èmi jẹ́ ọmọ gbogbo wọn. Ibi tá a jókòó sí ni Alájà Múlíká ó ṣẹlẹ̀ sọ ni wọ́n ti sọ pé ọmọ yìí ti lọ jẹ oyè iyọ̀ àdínní ilẹ̀ Nàìjíríà l'Ábùjá. Wọ́n ń sọ fún Cash Madam bẹ́ẹ̀. Ah, Cash Madam wa, kí ló ṣẹlẹ̀? Ó lọ jẹ oyè ní Àbújá, ó dẹ̀ sọ fáwọn. Mo wá wojú Alájà Múlíká pé mi ò joyè, mi ò joyè l'Àbújá. Màmá ṣẹ́jú sí mi pé dúró, ó níbi tó ń lọ. Ní Ìyàwódé, ìyẹn Alájà Sàlámọ́tù Àkámọ́, ni wọ́n sọ pé wọ́n ó lọ joyè, ó sọ fáwọn. Ẹ ó ti jẹ́ náà nìyẹn, iyọ̀ gbogbo Nàìjíríà. Bí ọ̀rọ̀ yẹn ṣe wáyé nìyẹn. Lọ́dún náà lọ́hùn, màmá Cash Madam wọ́n tọwọ́ bàpò, wọ́n fún mi ní ₦10,000 tó jẹ́ owó gidi. Ìyàwódé ₦10,000. Alájà Múlíká ó ṣẹlẹ̀ tó dá ọ̀rọ̀ lẹ̀, ₦15,000 ni wọ́n fún mi lọ́dún yẹn. Mo gba ₦35,000 di lọ́dọ̀ wọn, torí gbogbo àwọn ìyá tí mo dárúkọ, ìyá mi dáadáa ni wọ́n. Cash Madam ò ṣiṣẹ́ kòkó, ṣùgbọ́n ìyá ọmọdé ni.
Àbáwọn ní Yusuf Ọlátúnjí kì.
Àwọn náà ni.
Egede
wọn ògé o.
Ẹsẹ̀ tẹ pé wọ́n gé láàfin rìn yìí o.
Bẹ́ẹ̀ ni, màmá nìyẹn, kọ́lọ́run bá ń fọ̀run kẹ́ wọn.
Àmín. Adébísí Òdeǹsèrè, Ìyàwódé. Bàbá kan náà tún wà, bàbá ẹgbẹ́ owó ńkọ́?
Bàbá ẹgbẹ́ owó, kòkó ni àwọn náà ń ṣe. Ah, bàbá dáadáa ni bàbá yẹn, torí pé ara àwọn tí wọ́n fi iṣẹ́ kòkó hàn mí, ara wọn nìyẹn. Bàbá Solomon Akànní Òdùbíyì, orúkọ wọn nìyẹn. Wọ́n ń jẹ́ bàbá ẹgbẹ́ owó. Ah, mo tún ní bàbá, mo tún àwọn bàbá pọ̀ nídìí iṣẹ́ yẹn tí wọ́n dẹ̀ fowó owó kòkó ṣe nǹkan gidi. Bàbá Akínrẹ̀mí, Solomon Akínrẹ̀mí, Ògbóyè Ẹ̀gbá tí wọ́n relé. Ọdọọdún ni wọ́n wá fiṣẹ́ hàn mí bí. Wọ́n á wá láti ilé wọn, wọ́n á wá fiṣẹ́ hàn mí pé bá a ṣe ń ṣe, bá a ṣe ń ṣe, bá a ṣe ń ṣe rèé o. Bàbá Ṣòǹdé, iṣẹ́ kòkó làwọn náà ṣe. Bàbá Omídìjí ní Ìjẹmọ̀, oníkòkó ni bàbá. Bàbá Ògúnyọmí, Alhaji Ramoni Ògúnyọmí, kọ́lọ́hun fọ̀run kẹ́ gbogbo wọn, oníkòkó làwọn náà. Bàbá Alhaji A.L. Adénẹ́kàn, oníkòkó ni wọ́n, àgbà oníkòkó ni wọ́n. Bàbá Álímì Àyìnà Lówù, oníkòkó ni wọ́n. Bàbá Moses Dáhùnsí, oníkòkó ni wọ́n, tí gbogbo wọn dẹ̀ tí wọ́n làmìlaka nídìí iṣẹ́ kòkó yẹn, tí wọ́n ṣe dáadáa, wọ́n tó fiṣẹ́ lé àwa lọ́wọ́. Kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́ gbogbo wọn.
Àmín, àmín. Iyọ̀ yẹn ṣàjáde láàrin àwọn màmá yẹn.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ìgbésí ayé ṣe wá ń bẹ̀rẹ̀ láti bẹ̀ láti bẹ̀?
Ṣe mo ṣiṣẹ́ ìjọba fúngbà díẹ̀ pẹ̀lú àwọn ọ́fíìsì tó ń yẹ kòkó wò ní ilé iṣẹ́ ọ̀gbìn. Mo ṣiṣẹ́ ń bẹ̀ fún ọdún 16, 16 years. Látìgbà tí mo ti wà ní kékeré ní iṣẹ́ àgbẹ̀ yẹn ti ń wù mí láti ṣe, torí bàbá àgbà wa, mo máa ń tẹ̀lé wọn lọ sóko. Nígbà yẹn, tí wọ́n bá ń bọ̀ ní Abẹ́òkúta láti abúlé wa ní orílẹ̀ Èkó, à ń lọ tà ní cooperative ní Quarry Road. Mo ṣáà ń wo bó ṣe ń lọ. Àwọn bàbá bàbá yìí, mo wo ìgbé ayé wọn.
Bàbá Ẹgbẹ́ Owó, nígbà tí wọ́n wà lábúlé wọn ní Òkìrì Ojúlé, wọ́n á nídìí iṣẹ́ kòkó wọn, wọ́n á lọ sí Kaduna, wọ́n á lọ kó mọ́tò wá láti Pan. Ara Peugeot yẹn ni Àyìnlá Ọmọwúrà rà lọ́wọ́ bàbá. Àyìnlá kò sanwó pé. Bàbá wa pè mí torí bí bàbá ṣe wà yẹn, ẹ̀gbọ́n mi ni bàbá máa ń pè mí, torí ìyá tó bí bàbá Ẹgbẹ́ Owó, wọ́n ní èmi àti bàbá ní argument, a ní gbọ́n mi sí omi ò tó láàrin ara wa. Ìyá wọn wà ní yàrá, ìyá wọn ní, ẹ ṣe Ṣẹ̀san rí ẹ ná. Bàbá ní bẹ́ẹ̀ ni, òun ni ẹ̀gbọ́n rẹ wá o, ó kò gbọ́dọ̀ dárúkọ ẹ̀ mọ́ títí tí bàbá Ẹgbẹ́ Owó fi tí wọ́n tán fi ṣáájú wọlé, wọn ò dárúkọ mi mọ́. Níjọ́ tí ìyá àgbà ti sọ̀rọ̀ ni bàbá ti yé pè mí, kò pè mí Ṣẹ̀san mọ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi tí bàbá fi kú. Bẹ́ẹ̀ ni. So bàbá yìí á lọ kó Peugeot, wọ́n lè kó dọ́sìn 2. Àyìnlá ò sanwó o. So Àyìnlá wá, bàbá ní kí àwọn pé àwọn kan ní Caesar, àwọn tí wọ́n ń gba mọ́tò. Bàbá ní kán lọ gba mọ́tò wá lọ́wọ́ Àyìnlá, Àyìnlá Ọmọwúrà. Ìgbà táwọn yẹn dọ́dọ̀ Àyìnlá, Àyìnlá ní kán nìṣó lọ́dọ̀ bàbá. Ìgbà tí Àyìnlá dé, "Ẹ̀gbọ́n mi, mo wá bá yín ní o." Bàbá ní owó ni kò sọ̀rọ̀ ẹ̀, wọ́n wà bá mi. Ah, ẹni tó ṣẹlẹ̀ ni pé Àyìnlá kàn bù sórí ni, ó bá bẹ̀rẹ̀ sí kí bàbá, ó bẹ̀rẹ̀ sí kí bàbá. Orí bàbá bá wú. "Má lọ, má lọ rẹ." Bí Àyìnlá ṣe fi orin gba Peugeot, kò sanwó pé o, ó wá lọ wá as another record. Mọ́tò méjì ni bàbá fún. Tẹ́ ẹ bá wo ìtàn bàbá Ẹgbẹ́ Owó, bí tí bàbá Ẹgbẹ́ Owó ti sọ̀rọ̀, tí wọ́n ṣe interview fún wọn lórí social media, ẹ rí i pé mọ́tò méjì ni bàbá fún Àyìnlá.
Bàbá Ẹgbẹ́ Owó.
Ó fún ní ìtò sanwó díẹ̀, ó dẹ̀ wá fún lódìdí kan 504. Àwọn fẹ́ wá sí ìsì ẹ̀ ni. Àyìnlá tẹ̀lé wọn ni. Ẹnì ṣó lọ́dọ̀ ẹni tó ní kẹ́ ẹ sísì mọ́tò mi, ẹnì ṣó lọ́dọ̀ ẹ̀. Meanwhile, Ìtòkò ní Àyìnlá, kéèsì ní bàbá. So bí ìtẹ̀gbọ́n tàbúrò ni wọ́n jẹ́. So, ńgbà tí Àyìnlá dọ́dọ̀ bàbá, Àyìnlá mórin kọ, kò tí ẹ̀ jọ̀bálẹ̀, kò tí ẹ̀ bẹ̀bẹ̀, ó kàn mórin kọ ni. Ó kí bàbá ní orúkọ bàbá ẹ̀ àti orúkọ màmá ẹ̀, Ọlọ́sẹ̀dé ni màmá tó bí bàbá ń jẹ́. Ló bá gbé orin kalẹ̀, bàbá bá wú. "Má lọ rẹ, má lọ rẹ, má lọ rẹ." Bí Àyìnlá ṣe gba mọ́tò lọ nìyẹn. Ọlọ́run kó bá mi fi ọ̀run kẹ́ àwọn méjèèjì, àti bàbá Ẹgbẹ́ Owó àti Àyìnlá Ọmọwúrà. Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn.
Now, nínú gbogbo àwọn tẹ́ ń sọ yìí, ọ̀dọ̀ bàbá Ẹgbẹ́ yẹn lẹ ti wá lọ nímọ̀ nípa iṣẹ́ yẹn gangan?
Gbogbo wọn ni o, gbogbo wọn pátápátá. Even ìgbà tí mo máa kó kòkó lọ sílùú òyìnbó, mo tún láwọn ọ̀gá.
Ṣé lóyìnbó lẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kó lọ, àbẹ́ tí ń pin kẹ́ tó lọ lóyìnbó?
Mo ti ń rà ń bí. Nígbà tó yá, mo wá bẹ̀rẹ̀ sí ní tà nílùú òyìnbó. Mo tà á ní France, mo tà á ní London. So mo export ẹ̀ láti Nàìjíríà lọ sọ́hùn. So mo lá náà àwọn ọ̀gá mi nídìí yẹn, Dr. Halim Iyama, òun ni chairman board of trustee Cocoa Association of Nigeria ní Nàìjíríà lénìí. So mo ní ìjọ tí mo lọ ta kòkó local ni mo lọ tà. So ìgbà tí mo délé iṣẹ́ yẹn, mo ti kọ́kọ́ ń tà níbi kan à ń pè bẹ́ẹ̀ ní Development Resources l'Ékòó. Wọ́n jẹ mí lówó. Ìgbà tí wọ́n jẹ owó, ah, ṣé màá tún máa kó kòkó wá bí wọ́n á tún máa jẹ mí lówó ni? Irú ìrìn wo leléyìí? Mo wá béèrè pé ibo ni mo tún lè lọ? Wọ́n ní àwọn kan ń ṣe export níbì kan. Kí lórúkọ wọn? Wọ́n ní Tuton. Ah, Tuton, níbo náà wà? 50 Burma Road lápapá náà wà ńgbà yẹn. Wọ́n ti kúrò ńbẹ̀ ńsìn, wọ́n ti lọ sí ibòmíì. Mo bá lọ, mo bá general manager. "Ọ̀gbẹ́ni, kí ló ń wá?" "Ah, mo fẹ́ tako, mo fẹ́ kó kòkó lọ lóyìnbó ni." "Kó kòkó lọ lóyìnbó? Ìwọ? Iṣẹ́ àwọn olówó ni, kì í ṣe iṣẹ́ àwọn irú yín." "Ẹ má bínú, ọ̀gá." Ó bá ní mélòó ni mo ní? Ah, wọ́n ní màá ní tó tọ́ọ̀nù 15. Tọ́ọ̀nù 15 ló fẹ́ kó lọ lóyìnbó? Kò lè ṣeé ṣe. Tó o bá ní tó 50, 50 tons, o ò lè wá. Ah, mi ò ní tó bẹ́ẹ̀ sá. Ó ní ó pe ọ̀gá ẹ̀ ní, ọ̀gá yẹn wà ní Bordeaux ní France ní ọ̀gá yẹn wà. Ìgbà tó pe ọ̀gá ẹ̀, ọ̀gá ní kó ní kí n máa lọ, kí n wá lóṣù 3. Ah, máa lọ lóṣù 3, it's as good as pé bóyá máa wà, máa lè bá ẹ ṣe. Mo lọ. Ìgbà tó dóṣù 3 yẹn, Mo dé, mo padà wá. Wọ́n á ní ọ̀gá wọn ní kí n lọ kó kòkó yẹn wá o, kí n kó 15 tons yẹn wá o. Mo bá wá, mo kó níjọ́ kejì tó ń sọ pé kí n kó wá yẹn, mo wá kó 64 tons lọ. Ìgbà tí mo kó 64 tons débẹ̀, ó bá pe ọ̀gá ẹ̀ pé ẹni tó lò máa kó 15 tons wá, 64 tons ló kó wá o. Ọ̀gá ẹ̀ ní, ṣé o ti yẹ kòkó yẹn wò? Ṣé kòkó ló kó wá, ṣèṣe yẹ̀pẹ̀? Ó ní, "À, kòkó ló kó wá, àwọn ti yẹ̀ wò, kòkó ẹ̀gán ti ẹ̀dá gbogbo kòkó táwọn nílẹ̀ lọ. Sọ fún ẹni yẹn pé mo fẹ́ rí ní France níjọ́ Friday." Mo kọ́kọ́ wò pé àwọn ará bíi ra kòkó, ọ̀rọ̀ France ló kàn, 419 ó fẹ́ jáde rèé o, ẹ gbà mí o. Ìgbà tó dijọ́ kejì, wọ́n sanwó. Nígbà tán sanwó, èmi kẹ òde ready àti lọ ìlú òyìnbó. Abúlé wa Abẹ́òkúta ó tẹ́ mi lọ́rùn. Láti abúlé sábẹ́òkúta náà bá ní kí n lọ mú passport wá. Mo ní mi ò ní passport. Ó ní kí n lọ gbà á, pé ọ̀gá ní kóun fún mi lówó kí n lọ gbà á. Wọ́n bá mówó fún mi, wọ́n á gba passport lábẹ́òkúta. Ìjọ́ kẹta mo mú passport lọ, that was Wednesday nìyẹn. Ìgbà tí mo mú passport débi, mo expect kan sọ pé ìjọba yìí la máa lọ sí embassy. Kò sí yẹn bẹ́ẹ̀.
Mo ń bọ̀, èló lẹ gba passport ìgbà yẹn?
10,000.
Ok, ẹnì ṣòro.
So
Ọdún wo ni?
That was year 1999. 99. So ó di ìjọ, wọ́n ní ìjọ Friday là ń lọ o, ìjọ Wednesday ni mo mú passport wá. Ìgbà tó di àárọ̀ ìjọ Friday, mi ò tó sọ fẹ́ni kankan lé, torí mi ò mọ ẹni tó lọ lóyìnbó tí ò lọ embassy, mi ò gbọ́ rí. Gbogbo wọn náà wọ́n lọ embassy, àwọn ra ṣe, àwọn rent ṣe, àwọn ṣe kinní kan, nǹkan tá à ń gbọ́ nìyẹn. So, mo wá pé àbúrò mi kan, wọ́n ní ìwọ nìkan ló gbọ́rọ̀ yìí o. Akin Odùbíyì, ó jẹ́ ọmọ àbúrò bàbá ẹgbẹ́ owó. Ìwọ ló máa gbé mi lọ sọ́dọ̀ àwọn people yẹn o. Tá a bá ti débẹ̀, má sọ nǹkan kan o, má ní mo lọ ìlú òyìnbó, torí ó lè má bọ́ sí o. Tí ò bá dẹ̀ bọ́ sí, àwọn èèyàn á ṣe yẹ̀yẹ́ o. Friday yẹn, ìyẹn gbé mi adé ọ́fíìsì wọn. Bàtà débẹ̀, wọ́n ti gbé jeep lẹ̀, Pajero ní senior jeep nígbà tá à ń sọ yìí. Wọ́n ti gbé Pajero lẹ̀, wọ́n ní mọ́tò tó máa gbé mi lọ sí airport ní o. Ó wá dàbí ẹni pé mo ti wá ń lálàá nígbà yẹn. Ọ̀rọ̀ yẹn ti ń bọ́ sí àlá, because èmi tí mi ò lọ sí embassy, báwo ni mo ṣe fẹ́ wọ̀ ìlú òyìnbó? Wọ́n mú passport lé mi lọ́wọ́, mo ṣì wò, mo rí visa ń bẹ̀. Ah, báwo ni ọ̀rọ̀ visa, báwo ni visa ṣe jẹ́? Kí ló ṣe adé airport? Bí àlá náà sì ní ohun ẹnì bọ́n ṣe ń já mi lẹ̀ ní airport yẹn kankan wà bá mi, ìyẹn lóhun protocol officer. Protocol officer kẹ̀ ṣáà ní kí n wọlé. Ó mú mi lọ jókòó síbì kan, ó gba passport lọ́wọ́ mi, ó lọ. Gbà tó di aago 10:30 lálẹ́, plane wa ó ṣí. Mo nígbà tílẹ̀ bá mọ́ ṣá, àlá tí mò ń lá, màá ṣá mọ ibi tó ń lọ, àbí bí wọn bá lálàá.
Ṣẹ̀dẹ̀ ti wọ plane rí before that time?
Mi ì wọ plane rí, èmi tí mi débi kan rí.
Ó yá. Ó yá. Mo fẹ́ wo experience nígbà tí kọ́kọ́ wọ plane.
Abúlé wa àti
Ó yá.
Gbà tá a ṣàwọnú ẹ̀, bí ìgbà tá tinú ilé bọ́ sílé ni, torí ibi tá a jókòó sí àti ibi tó a wọ̀ yẹn, mo kàn rí pé ọ̀nà gbọ́rọ̀ kan wà. A ṣàwọnú ẹ̀, mo wọnú ẹ̀, mo rí seat rẹpẹtẹ. Ah, bó kí ni gbogbo ilé? Mo gbọ̀nà tí gbogbo èèyàn ń gbà, wọ́n ní ọ̀nà tèmi kọ́ yẹn, pé òkè báyìí ni máa gbà.
Ah, nínú plane?
Òkè, Nínú plane. Nǹkan téèyàn ò wọ̀ rí. Wọ́n ní kan business, ìkan economy, ìkan first class.
Economy.
Wọ́n bá ní first class yẹn ni wọ́n ní kí n lọ. Mo bá jókòó. Ìgbà tó yá, plane ṣe gbùgbùgbùgbùgbù ńlẹ̀, kò tí ì gbéra. Ẹ̀ẹ̀kan náà ó bá mi rí. Ah, kí ni ìkẹ́ sọ̀pà kọ gbogbo wa sẹ́yìn? Ó ṣáà ń lọ, mo ní pé àti wọnú ẹ̀, àti wọnú ẹ̀ náà. Tó bá dẹ̀ tẹ̀yìn ẹ̀ yọ, Ọlọ́run ìwọ ló ní o. Gbogbo èèyàn sùn lóru, mi ò tó sùn o. A dé Paris ní Orly àbí kíní kan náà pé kíní aṣáàdébẹ̀, wọ́n já wa lẹ̀. Mo ṣe ń bọ́lẹ̀ ní airport yẹn, ẹnìkan ti gbórúkọ mi dání. Mo lọ bá a, wá ní òun náà ní kóun wá gbé mi lọ sí hòtẹ́ẹ̀lì.
Gbogbo gbà yẹn, àlá ṣì ni àbẹ ti jí?
Àlá Ìgbà tí ó ti di àárọ̀ ọjọ́ kejì yẹn, mo ti jí.
Ẹ ti jí.
Àlá ti tán.
Àlá ti
because mo ti wà nílùú, atẹ́gùn tó tiẹ̀ fẹ́.
Ó ti yàtọ̀.
Ó ti yàtọ̀ sí ti Nàìjíríà.
Ẹ ti jí.
Mo ti jí, mo ti jí sára. Ìyẹn gbé mi sínú mọ́tò, wá bẹ̀rẹ̀ pé, "Sir, ṣé mínísítà ní Nàìjíríà ni àbí senator?" Mo ní mi ṣe kankan, pé oníkòkó ni mí. Oníkòkó ni yín náà gbé yín lọ hòtẹ́ẹ̀lì yẹn, ṣé ẹ mówó dání dáadáa ṣá? Ah, àyà mi bá tún já pé ṣé mo mówó dání dáadáa kẹ̀? Kí lè léyìí dẹ̀ ń sọ yìí? Ó ní òun ti wá, òun ti ọmọ Tógò ni ìyẹn driver yẹn, ó ti ṣe ọmọ ọ̀dọ̀ l'Ékòó kó tó wá wá sí Paris láti wá máa wà ká ń wa Uber àbí kí lẹ̀ ń pè. So a ṣáà dé hòtẹ́ẹ̀lì. Nígbà tá a dé hòtẹ́ẹ̀lì, wọ́n ti tẹ́ rug red lẹ̀. Mo ní, kí leléyìí? Kí ló tún ṣẹlẹ̀? Ah, ok, mo ṣáà kọjá lórí ẹ̀. Wọ́n kàn ṣe mí bí ẹni pé èèyàn ńlá kan dé.
Àlá yẹn dẹ̀ tún kò ń ṣàlámọ́ báyìí?
Kì í ṣàlámọ́, kì í ṣàlámọ́. Oníkòkó lórí red rug. Tèmi gan ò tẹ́lẹ̀ ńlé. Tán wá tẹ́lẹ̀, tán tún ní kinní kan. Wọ́n ṣáà mú mi lọ wọnú room yẹn. Mo wọnú room, in fact, mi lè jókòó. Bí irú bí yàrá hòtẹ́ẹ̀lì yẹn face presidential palace wọn ni. Chirac, Jacques Chirac ní president France nígbà yẹn. Láàárọ̀ tí bá yọjú lójú window nínú hòtẹ́ẹ̀lì yẹn, mo máa rí president tó ń jáde lọ ni. Mo ṣáà wò ó, yìí tí ẹ̀ mọ ibi tí màá jókòó sí nígbà tí mo kọ́kọ́ dé, the way tí ibẹ̀ yẹn bó ṣe fine tó, because wọ́n ń pe street tí kinní yẹn wà yẹn, tí hòtẹ́ẹ̀lì yẹn wà, wọ́n ń pè ní Champs-Élysées. I think wọ́n ní is the most beautiful street in the whole world. Because gbogbo igi tó wà níbẹ̀ náà tanná sí. So mo ṣáà, ìgbà tó di ijọ́ kejì nírọ̀lẹ́, ọ̀gá iléeṣẹ́ yẹn pápátá wá láti south west of France, wọ́n ń pè bẹ̀ ní Bordeaux. Ìyẹn ó wá bá mi, ó ní ṣé mo mọ ìdí tí mo fi wà níbí? Mo ní mi ò mọ̀. Ah, ó ní ìdí ẹ̀ ni pé òun ò tí ì rí Nàìjíríà níbi tóun bá ọ̀rọ̀ Nàìjíríà dé, òun ò tí ì rí Nàìjíríà tó máa sọ pé òun ní nǹkan 15 tó dẹ̀ pé 64 wá.
Òun ò tí ì rí.
Òun ò rí ọmọ Nàìjíríà tó máa ní nǹkan 15 lòun fẹ́ kó wá, tọ́ọ̀nù 15 lòun fẹ́ kó wá, tó dẹ̀ kó 64 wá. Ó lóun wò pé irú Nàìjíríà wo nìyẹn.
Bọ̀ kí lẹ̀yin rò tẹ́ fi ṣe bẹ́ẹ̀?
Ẹ ṣé bàbá. Gbogbo ìgbà, gbogbo aṣọ kọ́ ni wọ́n ń sá lóòrùn. Nǹkan tí a bá jù lọ, òun ni ká máa ṣe, ká má ṣe bá ṣe tó. Èrò ọkàn mi nìyẹn pé tí wọ́n bá fẹ́ jẹ́ kí n ṣe export yẹn, nǹkan tí n bá ní wọ́n á gbà á. Mo ti ní kòkó yẹn ńlẹ̀, ṣùgbọ́n mi ò Mo ti ní.
Èyí tí ní.
Wọ́n ní ṣé mi ò lè rí 25? Mo ní mi ò lè rí. Mo ṣáà sọ fún wọn pé 15 yẹn ni máa rí, ṣùgbọ́n mo gbà pé ètò Ọlọ́run ni. Torí nínú gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ẹ̀yin olóòtú gan tẹ́ ẹ jókòó, ètò Ọlọ́run lẹ bá jókòó. Àwọn èèyàn wa náà tán dúró, ètò Ọlọ́run ni gbogbo wa bá jókòó.
So ọ̀gá yẹn wá sọ pé ìdí tóun fi gbà yín nìyẹn, pé òun ọ̀rọ̀ ọmọ Nàìjíríà.
Ó ní ó ní ìdí tóun fi ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ó wá sọ fún mi pé ní ọdọọdún òun á máa fún mi lọ́lùdé one month, all expenses paid every year, pé káwọn èèyàn learn láti máa humble, pé humility tó ṣẹlẹ̀ tí òun tóun rí, òun ló fà á tóun fi ṣe nǹkan tóun ṣe. Eventually I di family friend. So bí ọ̀rọ̀
Lórí pé ẹ tọ́jú ohun tẹ́ ẹ ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá fi kékeré dán an wò.
Bẹ́ẹ̀ ni.
Bóyá tó bá kéré, wọ́n á dúró tì yín.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ah. Ẹ wá di family friend.
Bẹ́ẹ̀ ni, títí di èní nílé iṣẹ́ wọn tán bá dárúkọ, in fact, èmi nìkan ni wọ́n fi fọ́tò ẹ̀, wọ́n fi decorate ilé iṣẹ́ wọn l'Ékòó. So
Ṣé kókó yẹn ṣáà ń tẹ̀síwájú, ẹ wá dé ìlú òyìnbó?
À ṣáà ń tẹ, à ń ṣe díẹ̀díẹ̀. Ẹ mọ̀, a bẹ̀rẹ̀ látòrí one bag, two bag. So mo ti ń ṣe díẹ̀díẹ̀ kí n tó kúrò níṣẹ́ ìjọba. Ìgbà tí mo wá rí pé ìkan ò gbọ́dọ̀ dí kan lọ́wọ́, nǹkan tí èèyàn bá máa ṣe kó kúkú mójútó. Mo wá sọ fọ́gá mi níbi iṣẹ́, Reverend Ọ̀nàjọ́lé. Wọ́n ní, mo ní, "Ọ̀gá, ó dàbí pé màá fẹ́ máa lọlé o." Torí pé fún odidi ọdún 2 kí n tó ṣe yẹn, mi ò ná owó ìjọba mọ́, owó oṣù mi, mi ò ná mọ́. Àwọn èèyàn tó ń gbọ́ wa náà, tó bá jẹ́ ara àwọn tó wà níbi iṣẹ́ ńgbà yẹn, wọ́n á sọ pé bó ṣe rí nìyẹn. Àwọn tó bá fẹ́ yá owó, fẹ́ ṣèkómọ, ẹni tó fẹ́ ṣe kíní náà, ọmọọṣẹ́ mi, màá fún wọn lówó yẹn. Pé ṣé mo lè dá dúró tí n bá kúrò níbi iṣẹ́ ìjọba, Tí n bá lè dá dúró, better kí n dúró síbẹ̀ torí wọn ò lé mi. Ṣùgbọ́n tí n bá lè dá dúró, kí n fún àwọn ẹlòmíì láǹfààní láti wá ṣiṣẹ́ yẹn. Ìgbà tí èmi bá kúrò, àyè á yọ fún àwọn ọmọ tó wà lẹ́yìn láti bọ́ sí ipò tí èmi wà. So mo ṣe kúrò nìyẹn. Ọdún yìí ló pé 28 years tí mo kúrò níṣẹ́ ìjọba. So
Ah, iṣẹ́ kòkó yẹn la face.
Mo wá face ẹ̀ láti gbà yẹn.
Abẹ́òkúta ìdẹ́lẹ̀ ti ṣe kékeré?
Abẹ́òkúta ni mo ti ṣe kékeré.
Ládùúgbò wo?
Kéńtà Òkèbodè ní ilé wa níbi sawmill Kájáwìn yẹn. Ẹ̀yìn ibẹ̀ nílé wa. So láti ìgbà kékeré mi, ibẹ̀ ni mo wà, ibẹ̀ ni mo gbà lọ sí primary school, St Joseph Primary School, Ìṣàbọ̀. So in fact, èmi ni senior boy St Joseph Primary School Ìṣàbọ̀ àti Tìjàyè, méjèèjì papọ̀.
Now, nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ iṣẹ́ kòkó yẹn, gbogbo ọdún tẹ̀ ń sọ yìí, ẹ ti dárúkọ àwọn oníkòkó tó a mọ̀ ńgbà yẹn. Àwọn ẹlẹ́ran onímọ́tò wo ló tún wà ńgbà yẹn tó lókìkí nígboro?
Àwọn bàbá generator, mi ò morúkọ wọn mọ́.
Generator.
Onímọ́tò làwọn. Àwọn bàbá Fádípẹ̀ ní Tòkò. Ẹ̀hẹ́n, àwọn onímọ́tò tó wà níta nígbà yẹn, àwọn nìyẹn. Alhaji Mubashir Ayinde Balógun.
Bashir.
Àwọn onímọ́tò, àwọn náà padà ṣiṣẹ́ kòkó. Ìyẹn Alhaji Mab yẹn, Mubashir Ayinde Balógun yẹn, wọ́n pàpà wọ́n ṣiṣẹ́ kòkó. So àwọn náà ní Mab International Motor ní Ojú Ẹlẹ́gbà l'Ékòó. Àwọn ẹlẹ́ran, àwọn yẹn náà pọ̀. A ní bàbá kínní kan la mọ̀ wọ́n sí, bàbá bíbí bàbá Ṣẹ̀rí, ẹ̀hẹ́n, ní Ṣàpọ́n. Torí ìgbà yẹn, Ṣàpọ́n ni wọ́n ti ń ta ẹran. Wọ́n ṣe kinní kan sẹ́yìn iwájú nine post office. Wọ́n ṣe àwọn ṣọ́ọ̀bù kan síbẹ̀, àwọn status lab wọ́n ṣe síbẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ń ta ẹran ńgbà yẹn.
Wow, lábẹ́òkúta yìí?
Lábẹ́òkúta, ibẹ̀ ni wọ́n ti ń tẹran. Ibẹ̀ ni ilé ẹ bá fẹ́ rẹ ẹran gígé, ibẹ̀ lẹ máa lọ.
Rà á.
So ó opposite agboolé Alábíamọ. Ibi tán kọ́ nine post sí yẹn, post office sí yẹn, agboolé Alábíamọ níbẹ̀. Ilé 14 ló wà níbẹ̀. Òun náà sọ di ẹyọkan yẹn.
Eh?
Agboolé ilé 14.
Ibi tán kọ́ nine post sílé ní Ṣàpọ́n yẹn?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ilé 14 ló wà níbẹ̀, ilé 14.
Ṣé Kéńtà Òkèbodè níbẹ̀ yẹn ni àbí Ṣàpọ́n?
Kéńtà Òkèbodè, Kéńtà Òkèbodè ló ní Ṣàpọ́n. Ṣàpọ́n lóore ni. Lẹ́yìn Ṣàpọ́n yẹn, tẹ́ bá bọ́ sẹ́yìn Ṣàpọ́n, ẹ̀yìn gbogbo nǹkan tọ́kọ́ yẹn, Kéńtà Ojúlákìjẹnà ló wà níbẹ̀. So àwọn Kéńtà náà ni wọ́n níbẹ̀. Ẹ wá sún síwájú, ẹ kọ Kéńtà Ọlọ́kọ́.
Kéńtà Ọlọ́kọ́.
Ẹ bá rìn síwájú díẹ̀, ẹ dé Tòkú. Opposite Tòkú, Kéńtà Ìdáró. So bí ètò yẹn ṣe lọ nìyẹn.
Ṣe lọ́ngbà yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ìjọba tẹ́ fi sílẹ̀ àti iṣẹ́ kòkó, èwo ló pé yín jù?
Iṣẹ́ ọmọ àṣejẹ ni, òwò lọ́mọ àṣelà. Kò sí bí èèyàn ṣe fẹ́ gba owó oṣù tó, bó ti wù kó pọ̀ tó, ó ti mọ iye ẹ̀. Ṣùgbọ́n owó ìdí okòwò, ìdí òwò, kò sẹ́ni tó mọ̀. Ìgbà míì wàá rí ṣe, ìgbà míì á lọ sẹ́yìn. Ṣùgbọ́n tí iṣẹ́ ìjọba, ó dúró sójú kan ni. Nǹkan tó dẹ̀ máa fi ṣe, ó ti mọ̀. So nǹkan tí àpasákò ni. Ṣùgbọ́n iṣẹ́ okòwò generally, àtẹni tó ń taṣọ, àtẹni tó ń ta provision, tí wọ́n bá kó ọjà jọ, tọ́lọ́run bá jẹ́ kí ọjà yẹn lọ sókè, wọ́n á rówó. Ṣùgbọ́n owó tìjọba, tó bá jẹ́ pé 30,000 lówó ẹ̀ lóṣù, 30,000 yẹn náà ló fẹ́ máa gbà. Ibi tí ọ̀rọ̀ ti yàtọ̀ nìyẹn. So màá sọ fún yín pé kò sí nǹkan tó dàbí kéèyàn ṣòwò. Bó bá ṣiṣẹ́ ìjọba díẹ̀, torí iṣẹ́ ìjọba náà ràn yàn lọ́wọ́ o, ó ń jẹ́ kéèyàn mọ̀yàn, wàá mọ̀yàn. So ṣùgbọ́n tó bá mọ̀yàn tán, má dúró de 35 years kó tó kúrò ńbẹ̀, because 35 years èèyàn ti darúgbó. So téèyàn bá ṣe iṣẹ́ ìjọba yẹn díẹ̀, kó wo nǹkan tó tún lè ṣe bí iṣẹ́ ọ̀gbìn. Bí mo ṣe wà yín sìn, bí mo ṣe ń gbé bá yín sọ̀rọ̀ yìí, mo ṣe lóko, mo lóko pákí tí ó tó 20 acres. Oko kòkó náà mo ní tó ṣe díẹ̀.
So èèyàn ò lè fi ọwọ́ kan mú nǹkan, ká mú lọ́tùn, ká mú lósì, á di ńlá.
Ah, ṣé ẹ rí bí tẹ́ dé yẹn, kó tó dé bá tẹ̀síwájú. Ọ̀pọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀ yín pé èèyàn dáadáa ni yín. Wọ́n dẹ̀ lẹ nice gan. Níjọ́ tèmi máa kọ́kọ́ pàdé yín, mo pàdé yín ládọ̀ ọ̀kan lára àwọn tó máa ń support ètò mi láti bí ọdún 6, Gani Ọládìméjì. Lẹ́yìn ìgbà yẹn lọ́lá Ìyá Igwe tíátà tún pè mí, tán lè béèrè mi pé, ah, káàsì èèyàn dáadáa ni wọ́n. Bẹ́ẹ̀ làwọn kan náà ti sọ̀rọ̀ yín. Wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Ẹ̀ ń gbádùn, Ọlọ́run kẹ́ yín, kò dẹ̀ ní fi yín sílẹ̀.
Àmín.
Ṣọ́lá ò ní yọnu.
Ah, ọlá níyọnu, ọlá níyọnu. Àwọn Yorùbá tó ń sọ bẹ́ẹ̀.
But ìgbádùn làwọn èèyàn ń rí sí.
Ah, ẹni tí ẹ mọ̀ pé téèyàn bá pa ẹran ní tó ó lọ sọ́dẹ, ó pa ẹran, ẹran tó pa yẹn kò lè dá jẹ. Tó bá tún pín ẹlòmíì, á ní tó pín òun ò tó. Bó ò dẹ̀ pín wọn kẹ̀, ọ̀ràn ni. So ọlá níyọnu, kò sí ẹni tó máa rí jẹ tó títí kan lóòtú. Ẹ̀yin náà mọ̀ pé nígbà tẹ́ bẹ̀rẹ̀ báyìí kọ́ ló ṣe rí. Bó ṣe ń lọ yìí sí nǹkan tẹ́ ẹ̀ ń fún àwọn èèyàn tó ń kí yín pé ẹ ṣeun tẹ́lẹ̀, tẹ́ ẹ bá fún wọn, wọ́n á kàn pé ṣé kò lè fún wa jù bẹ́ẹ̀ lọ ni. Ní gbogbo ìgbà tá a bá ti rí two two one one thousand ló ń fún wa. Wọ́n ti gbà pé ẹni tó fún wọn ní 1,000 yẹn, gbogbo tó wà lọ́wọ́ ẹ̀ ò ju 5,000 lọ. Ó lọ́mọ, ó níyàwó, ó lẹ́bí, ó lára, ó dẹ̀ fún yàn kan ní 1,000. Ó dẹ̀ ní ṣé 1,000 nìkan ló mọ̀ fún yàn. Kíní yẹn ti ràn mí lọ́wọ́ rí. Àwọn armed robber wọ́n wá bá mi. Òru ni wọ́n wá. Ìgbà yẹn mo ní àwọn ọlọ́pàá méjì tí wọ́n fún mi tí ó máa ń wà lọ́dọ̀ mi. Ìgbà táwọn yẹn di tí àwọn armed robber yẹn wọlé, ẹ jẹ́ kí n cut ẹ̀ short. Wọ́n ní kí n ṣílẹ̀kùn. Mo ní ìran bàbá mi ò ṣílẹ̀kùn fólè rí, pé mi ò gbọ́ rí nínú ìtàn. Mo ṣáà manage wọn wọlé. Ìgbà tí wọ́n wọlé, mo dúró sáàárín wọn. Ìkan wá wojú mi. Ah, iyọ̀ leléyìí. Àyà mi wá já, ìtọ̀ kọ́kọ́ gbọ̀n mí. Pé ah, wàhálà dé. Àwọn people yìí mọ̀ mí. Ìgbà tí wọ́n wọlé tán tí mọ̀ mí yẹn, mo ṣe wò pé mo safe. Ṣùgbọ́n bó ṣe dárúkọ pé iyọ̀ leléyìí, mi ò mọ̀ pé òun ló máa gbà mí lẹ̀. Wọ́n á ní, ó ní ẹ wo bàbá yìí o. Ó ní ẹ wojú mi. Ó ní má jẹ́ kí n wojú àbúrò mi jọ, má jẹ́ kí n wojú ẹ jọ. Má jẹ́, ó ní mo ní kí ẹ wojú mi. Ah, ó dà mo ti wò. Mo wojú mi ò ríran o. Ẹni tí mò ń wojú ẹ̀ mi ò rí o. Ó ní ṣé ẹ rí mi? Mo ní mo rí ẹ. Mi ò rí o. Irọ́ ni mò ń pa o. Torí ọpọlọ mi ti lọ bò mí. Ẹ̀rù ti bà mí. Ah, ọjọ́ kan.
Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ níbí. A ti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Máa ń ṣeré síta lọ síta.
Ilé-iṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bá jẹ́ màmá ni, bá jẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni, tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Yẹn lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Ọjọ́ kan ẹ rá wọn níwájú ilé epo Kètòkú, ẹni yẹn dá yín dúró, bó ṣe dá yín dúró báyìí, ó lóhun àwọn ò lọ́bẹ̀, ẹ dẹ̀ fáwọn five, ẹ dẹ̀ fún 5,000. Ẹni yẹn wá fóun ní 2,000 ní 5,000 yẹn. Òun wá sọ pé ta lẹ́ni yẹn? Ní iyọ̀ lórúkọ wọn jẹ́, pé bọ́n ṣe ń ṣe nìyẹn.
Ẹ́n?
Ó nítorí náà, ó ní tẹ́ bá ní owó ńlé, òun ò ready àti gbà á, òun lọ̀gá àwọn people yìí.
Ẹ́n?
The only thing táwọn need, ẹ fún àwọn 70,000. Òru ni mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Ìjọ tí mò ń sọ yìí, Commissioner of Police Ogun State, area commander wa níbí, gbogbo DPO ibi ni gbogbo àjọ wà títí di ìrọ̀lẹ́.
Ah.
Ìgbà tó di ìrọ̀lẹ́, mo ní kó máa lọ. Wọ́n lọ tán, ẹ̀rù tún bẹ̀rẹ̀ sí bà mí. Báwo pé kí ni máa ṣe? Bá pe ìyàwó mi, a máa travel lálẹ́ yìí o.
Ah.
Mo wá pe àbúrò mi kan, Adé, òun ni ọ̀tún àgbà akin gbogbo Ẹ̀gbá nísìnyí. Adé, wá gbé mi lọ sí airport o. Ó ní à, mi ò dẹ̀ pé rí kó má dá mi lóhùn. Bó ṣe dé nìyẹn, Adé airport. Plane kan ṣe tá a lè rí wọ̀ lálẹ́ yẹn, Spain ló ń lọ, Iberia ni wọ́n ń pe plane yẹn. Ó bá gbé wa dé Spain, Madrid, Barajas ni wọ́n ń pe airport yẹn. Ìgbà tó di aago 10 àárọ̀ ọjọ́ kejì, torí a dé Spain yẹn ní nǹkan bíi 3:30, aago 10 àárọ̀ ọjọ́ kejì, a wọ plane míì lọ sí Bordeaux nílùú MD yẹn. So ibẹ̀ la wà fún odidi oṣù kan àtààbọ̀. Àyà jíjá yẹn ó ti wá lọ ká tó padà délé.
Ah.
So
5,000 ṣá ló yọ yín.
Òun ni.
Òun gba 2,000 bẹ́ẹ̀.
Ó ní 2,000, lóun wéèrè pé ta lẹ́ni yẹn, ó ló ní iyọ̀ ni, pé bọ́n ṣe ń ṣe nìyẹn. Ètò àlọ́lá tóun bá tún pé òun látún fóun lówó. Ah, lóun ní táwọn ọdún eléyìí bá wà nílùú, àwọn ò ní láti ṣe nǹkan táwọn ń ṣe yẹn. Táwọn ò bá lówó, táwọn lẹ́wọ̀n ẹni táwọn lè lọ bá, tí wọ́n lè béèrè owó lọ́wọ́ ẹ̀ pé jọ fáwa ní ₦1, kéèyàn má dẹ̀ kó má dẹ̀ jẹ́ kéèyàn lọ lọ́wọ́ òfo. Àwọn ò ní láti ṣe irú iṣẹ́ yẹn. Pé sà, mi ì rí ibi tí armed robber ti ń respect. Àwọn tí ó wá pẹ̀lú ẹ̀ wá sọ pé daddy yìí lóògùn gan o.
Ah.
Ah, mo náà lè tó fẹ́ déṣù lẹ̀. Daddy wo ló lóògùn? Mo lóògùn lẹ wọlé, mo lóògùn ní mi fi ogun náà yín. Mi ò lóògùn, kò tó mi lóògùn, àbúrò mi, mi ò lóògùn. Ó ní ìgbà táwọn ò tí wọlé ṣe, mo sọ pé bàbá bàbá mi ò sílẹ̀ fòlì rí. Àmọ́ ní ìgbà yẹn, mo ṣe rò pé mò ń sùn, ojú oorun ni mo wà. Wọ́n ká aago 2 òru lélẹ́yìí, ojú oorun ni mò ń sùn ní. Àlá ni mo rò pé mò ń lá. Tí bí yẹn wá sọ pé kó shut up, pé o ṣáà gbọ́ nǹkan tó ń sọ nípa wọn, pé àwọn eléyìí ò gbọdọ̀ kúrò nílùú, nǹkan kan ò gbọdọ̀ ṣe wọ́n.
Ah.
That was what he said.
Oore ṣíṣe nìyẹn o. So ọlá níyọnu la bá débẹ̀.
Bẹ́ẹ̀ ni. So kò sí ẹni tó fẹ́ ní ọlá tí ò ní rí yọnu. Kò possible. Ọlá àti yọnu jọ ń rìn ni.
Mo fẹ́ ní ìsìn, mo fẹ́ kẹ́ tún ṣí ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìwòyí tí wọ́n mọ ohun tó ń jẹ́ kòkó. Mo fẹ́ kẹ́ tún sọ àwọn àǹfààní tí ó ti tó ti ń ṣe fún ìlú tipẹ́tipẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lówó nígbà táwa ń dàgbà, tí a wà lọ́mọdé, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn, iṣẹ́ kòkó ni wọ́n ṣe. Téèyàn bá wo estate tí irú Alhaja Àkámọ́ tí wọ́n kọ́, tó bá jẹ́ Amọ́láṣọ ni, tó bá jẹ́ Sábó ni, téèyàn bá débẹ̀, á pàtẹ́wọ́ fọlọ́run. Alhaja Múlíká, ó ṣẹlẹ̀ láti street kan sí street kejì. Táwọn ọmọ wa tó bá ń gbọ́ mi, kán má bínú o. Láti street kan sí street ní Maryland l'Ékòó, mummy ní ilẹ̀ láti street kan já street kejì lẹ́yìn ilé wọn tó kọ́ sọ́rọ̀ ẹ̀gún. Odidi estate ní ká ní wọ́n kọ́ sí Ọbántòkò. Téèyàn bá dẹ̀ ń wá ilé lénìí, tó bá lọ sílé bàbá Ògúnyọmí, ilé tó wà nínú ọgbà yẹn, mo rò pé á fẹ́ tó 16 tí wọ́n kọ́ síbẹ̀. Bàbá Àbùdù ní Ṣàjẹ́, oníkòkó làwọn náà, tí wọ́n kọ́lé títí títí, àwọn ọmọ wọn fi hospital wọ́n fi tọrẹ. Hospital tí bàbá wọn kọ́, wọ́n fún OSUTH kọ́ máa mú lọ. Ibi tí Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ dé. Bàbá Ṣóǹdé, ah, láti Ọbántòkò títí lọ dé Oníkólóbó ni bàbá fi kọ́lé. Àwọn banks kan wà tí mi fẹ́ dárúkọ tó jẹ́ pé ilé bàbá ni wọ́n gbà tí wọ́n fi ń ṣe báǹkì lénìí. So
Ṣé kókó ti mọ́wó wọlé gan fúnlẹ̀ Nàìjíríà gan?
Ìyẹn jẹ́ kí ó mówó fúnlẹ̀ Nàìjíríà ní terms of foreign exchange earning fún federal government àti state government.
Ó tún fún
Then ó mówó fún àwọn individual tó ń ṣe nígbà yẹn, torí pé nígbà yẹn Cocoa Board ló wà, board wà fún Nàìjíríà. So gbogbo kòkó tẹ́ bá ń tà láwọn àsìkò yẹn before 1986, ìjọba lè máa tà fún. Tẹ́ ẹ bá tà fún ìjọba, ìjọba ló máa export ẹ lọ sílùú òyìnbó. Ìgbà tó di 1986 ni wọ́n pa àwọn board yẹn rẹ́. 86 ni wọ́n bẹ̀rẹ̀ sí ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí export individually.
Individually.
Before 86, board ló wà. Nigerian Cocoa Board wà, Nigerian Palm Produce Board wà, Nigeria Grains kìíní kan ó wà. Gbogbo ẹ̀ board, board, board ló ń rí sí gbogbo ẹ̀ before 1986. But after 1986, wọ́n ó di open market system. So ó mean pé ó lè gbin kòkó sóko ẹ, kókó lọ lóyìnbó fúnra rẹ̀. So
Ṣé kò wá mú ìpalára dé bá ọrọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà yẹn? Nígbà tó ti di pé oníkálukú lè ṣe fúnra ẹ̀.
Nígbà yẹn Ó kò mú ìpalára wá. Ó jẹ́ kí oníkálukú lénìí sí òun ló jẹ́ kí iṣẹ́ kòkó kó ní ojú, nítorí pé àgbẹ̀ mọ̀ pé tóun bá gbin kòkó òun, ó ti mọ iye tó fẹ́ tà á. Nígbà tá à ń sọ̀rọ̀ ẹ̀ before 1986 yẹn, ìṣe ni ìjọba máa sọ pé iye báyìí lòun fẹ́ rà, iye tán dẹ̀ máa rà tọ́dún yẹn máa fi parí nìyẹn. Ní ẹ̀yìn 1986 yẹn, tí èèyàn bá ó lè ra kòkó ní, as at that time, cocoa was 1,400 ní price, ₦1,400 Per ton.
Ṣé per bag? Per ton.
Báàgì 16, 16 ní tọ́ọ̀nù kan.
Èló lẹ ló ń tà ń gbà yẹn?
1,400.
Èló ló ń tà ń sìn?
A price yẹn tiẹ̀ ó ti wálẹ̀ pẹ̀lú pé ó wálẹ̀ nísìnyí. I think cocoa price as at today is 4 million.
Èló lẹ ló ń tà ń gbà yẹn?
1,400.
Èló nísìn?
₦4 million.
Èló wálẹ̀?
Ó wálẹ̀ ni.
Ẹ ti gbé wálẹ̀.
Níwò àwa kọ́ ṣe mọ̀ pé àwa
No, ẹ ní 1,004. Èló lẹ ló ń tà ń sìn?
4 million.
Ẹ dẹ̀ ló ti wálẹ̀.
Ó wálẹ̀.
Ẹ ti gbé wálẹ̀.
Ẹ jẹ́ kí n sọ bó A gbé wálẹ̀.
Ṣé ẹ ti gbé wálẹ̀?
Òyìnbó ló ń jẹ kòkó, àwa ń produce nǹkan tá a kì í jẹ ni. Òyìnbó ló ń sọ price tóun máa ra kòkó lọ́hùn. So ní 2024, price yẹn went as high as 14 million fáwọn àgbẹ̀.
14 million.
Bẹ́ẹ̀ ni, 16 bags.
One ton.
Bẹ́ẹ̀ ni, tọ́ọ̀nù ẹyọ kan, báàgì 16, wọ́n rà á dé 14 million.
Ah.
That was 2024.
2024.
2025, ó bọ́ sí bíi 10 million.
A ti ń gbé wálẹ̀ o.
Ẹ̀hẹ́n. Ìgbà tóyìnbó ti ra gbogbo kòkó tán fẹ́ jẹ, demand and supply ni. Tí òyìnbó ò bá rí kòkó jẹ, wọ́n á gbé price lọ sí òkè kẹ́ ẹ lè kó kòkó yín wá. Tí wọ́n bá ti rí ìtàn fẹ́ jẹ tán, store ìtàn máa jẹ dáadáa, wọ́n á gbé price lọlẹ̀. So as at now, kòkó 4 million ní kòkó nísìnyí láti 14 million. A dẹ̀ sí láwọn èèyàn wa tán ní kòkó 14 million lọ́wọ́ tí wọ́n ti tà.
Ọláníyọnu, ó ń dúró dejọ́ tébi tún máa pòyìnbó.
Ẹ̀hẹ́n.
Àbí?
Ebi tẹ̀lé máa kó òyìnbó fọ́dún 10.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ ni òyìnbó gan fúnra wọn ṣe ń make sure tán ṣe ń ṣe research pé kí kòkó lè pọ̀, kán lè rà lówó pọ́kú. Tó bá pọ̀, wọ́n á rà lówó pọ́kú. Tí ò bá sí, wọ́n á rà lówó tó ga.
Ah. Ah. Àṣírí ńlá leléyìí o. So tẹ́bí bá ń pòyìnbó, kòkó máa wọ́n.
Bẹ́ẹ̀ ni. Àkókò àwọn.
Tóyìnbó bá ti yó,
Tóyìnbó bá ti yó, á gbá kòkó wálẹ̀ ni.
wọ́n á gbá wálẹ̀ ni.
Ah, nǹkan tán as at bíi 3 months ago, oṣù kẹta sẹ́yìn sí, ó wálẹ̀ as much as 2 million.
Ah.
Ó ṣẹ̀ṣẹ̀ dé 4 million nísìnyí ni.
Ókè Òyìnbó ti yó báyìí.
Òyìnbó ti yó. Òyìnbó á kó mọ́tò wá bá wa, á sọ iye tó fẹ́ tà. Àwa tún kó ọjà lọ fún òyìnbó, òyìnbó ló máa sọ iye tó fẹ́ rà. Ṣé ẹ rí i pé nǹkan ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? So
Òyìnbó máa kó mọ́tò wá fún wa.
Á sọ iye tí ó fẹ́ ta mọ́tò ẹ̀, iye èèyàn ládẹ fẹ́ rà á lè ná.
Á sọ.
Òyìnbó wọ́n wá ra ọjà tiwa, àwọn náà tó máa sọ iye tó fẹ́ rà. Torí pé àwa ò kì í jẹ kòkó. Kòkó dẹ̀, kòkó dáa gan, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣe lára. Ṣùgbọ́n bóyá economy wa ni ò jẹ́ ni o, bóyá orientation wa ni ò jẹ́ ni o, kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan mọ̀ pé téèyàn bá jẹ, tó bá súnmọ́ ìyàwó ẹ̀, á mọ̀ pé nǹkan gidi lòún jẹ.
Ìyẹn kòkó?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kéékèèké yẹn?
Bẹ́ẹ̀ ni.
Mélòó lèèyàn máa jẹ?
Bí èèyàn bá ti jẹ mẹ́ta mẹ́rin, ó ti tó.
Ah, ogun gidi rè. Ẹ tó ogun yín sọ. Téèyàn bá jẹ, kílẹ̀ pé?
Téèyàn bá jẹ kòkó, tó bá jẹ pieces mẹ́rin, tó bá súnmọ́ ìyàwó ẹ̀ lálẹ́, ìyàwó gan á yìn pé ah, ọkọ òun ṣe ó.
Mélòó? Ṣé kòkó gbígbẹ àbí tútù?
Gbígbẹ ni, èyí tó ti ságbẹ.
Pieces mélòó?
Bíi mẹ́rin.
Bí how many hours before?
Ah, bó o jẹ́ láàárọ̀, ó ń ṣiṣẹ́ lọ. Because ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ kó yọ. Tẹ́jẹ̀ bá dẹ̀ yọ, á lọ síbi tó yẹ kó lọ.
So àwọn èèyàn wa kì í fi bẹ́ẹ̀ jẹ kòkó ń bí.
Àwa ò ń jẹ kòkó ń bí. Ìwọ̀nba bóyá a lo 1% kòkó tá à ń gbìn ní Nàìjíríà.
A lò.
A lò. Gbogbo Bournvita tẹ́ ń rí, Milo tẹ́ ń rí yẹn, kò tí ì tó 1% kòkó production Nàìjíríà. Bẹ́ẹ̀ kẹ́, production wa máa máa lọ sókè sí ni, because ojoojúmọ́ là ń gbin kòkó.
Ah. Iṣẹ́ kòkó,
Bẹ́ẹ̀ ni.
ṣó ṣe kọ́ ni?
Ó ṣe é kọ́ o. Iṣẹ́ tó ní ẹ̀kọ́ gidi ni o níṣẹ́ kòkó. Torí pé èèyàn gbọ́dọ̀ mọ ṣé kòkó yìí gbẹ ni, ṣé kò gbẹ ni, ṣé wọ́n bá àbí wọn ò bá, ṣé wọ́n yọ gbogbo kòkó, gbogbo pàǹtí ibẹ̀ àbí wọn ò yọ. Lẹ́yìn ìyẹn ni wíwọ̀n, bó ṣe fẹ́ weigh ẹ̀, bó ṣe fẹ́ wọ̀n lórí scale tí kò gbọ́, tí ò ní short, tó máa fi débi tó ń lọ. Sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló wà ńbẹ̀.
Iṣẹ́ yẹn.
Kòkó nígbà táwa bẹ̀rẹ̀, 5 ọdún 7, ọdún 5 ni kòkó fi ń dàgbà, tó fi ń yọ èso. Ṣùgbọ́n nísìnyí, àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọ́n ti ṣe ìwádìí kòkó lásìkò yìí, ọdún kan àbọ̀ ló ń bẹ̀rẹ̀ sí ní so. Àwọn eléyìí sì wọ́n ṣẹ̀ pé 18 months.
18 months.
Wọ́n ṣẹ̀ 18 months làwọn eléyìí. Eléyìí mú wa sọ pé ká àwọn ọmọ kéékèèké tí wọn ò lè dúró ọdún 7 tẹ́lẹ̀, tí wọn ò lè dúró ọdún 5, kí wọ́n bọ́ sí díẹ̀. Oníkálukú ló ní abúlé tó ti wá. Ọmọ kan wà, mo gbàgbé orúkọ ọmọ náà, ó kúrò ní FUNAAB ńbí. Oko tó ti ní lásìkò yìí, ó ti ń ta half a ton nínú oko ẹ̀. Wọ́n fún oníṣẹ́ ìjọba, lóun ò ṣe. Ọmọ yẹn wà ní Òkìrì Ojúlé. Tẹ́ bá dé Kílà la máa yà sọ́wọ́ òsì wọ oko ọmọ yẹn. Wọ́n ní àwọn kan á wá gbé ńbẹ̀, àwọn kan ó ní tí wọ́n bá gbé òun, á gbé òun lẹ̀. Gbogbo ìgbà àyà jíjá gan ò jẹ́ kó oníkálukú tí ẹ fẹ́ ṣe nǹkan kan. Ìgbà tó jẹ́ pé nǹkan tí àwọn èèyàn gan ń sọ jáde lẹ́nu kò bá bí èèyàn kan fẹ́ jáde nílé ẹ̀ ńsìn, á máa wọ̀tún, á máa wòsì ni. Torí bí ẹni pé gbogbo èèyàn ni wọ́n dẹ̀ ń kidnap.
Ìgbà táwa gan tiẹ̀ dẹnu géètì yín, Haúsá tó wà lọ́nà, ó ní you bring straight gum, call ọ̀gá, you bring straight kí ni tripod wa lówó pẹ̀lú ń bà. Ìkan náà àwọn iṣẹ́ mi kẹ̀dẹ̀, ìyẹn tún lọ múra bí àbòkí. Ó ní, call ọ̀gá, call ọ̀gá.
Àwọn Gani wá síbí, ó wá síbí, wọn àtàwọn tó ń jọ wá láti ọ̀dọ̀ wọn lọ́hùn.
Sọ
Wọn ò bá jẹ́ kí Gani wọlé.
Ìjọ wọlé.
Àwọn Haúsá yìí, wọn ò jẹ́ kí Gani.
Wọ́n múra wá àbí?
Wọn ò tẹ́ ìwé, wọn ò wọ uniform, wọn ò múra wá. Wọ́n kàn wá ní tiwọn pé kán wá kí mi, wọn kí mo wà lọ́dọ̀ ẹ̀ ńgbà léya. So pé kán wá kí mi kinní kan. Ló bá dá wọn dúró sí gate. Ó ní call him, call him. Ah, Ganiu tó mọ̀ tó ń fún ẹ lówó. Èwo ni call him báyìí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ayé ti le.
Ayé ti lé o. Ní Ganiu bá ní, ó ní
Ìbẹ̀rù bojo.
Tóun bá rírọ̀ ọdẹ yẹn, òun á gbà o. Mo ní kí ló dé? Ah, ó ní wọn ò gba, wọn ò gba, wọn ò gba, wọn ò gba gbẹ̀rẹ́ o. Pé tóun ní, "Ah, but you know me now." Ó ní, "Ah, I know you, but call him." So ìlú ti di bẹ́ẹ̀, ṣùgbọ́n a dẹ̀ gbọ́dọ̀ fi ìbẹ̀rù bójó ká fi ṣe gbogbo nǹkan. Tọ́lọ́run ló máa ṣe.
Báyìí.
Ẹ o, so mo dẹ̀ mọ̀ pé ìjọba náà ò dúró, àwọn náà ń gbìyànjú láti make sure pé a ní àlàáfíà nílùú. Kò síjọba tó máa sùn tó máa ní kí aráàlú má lálàáfíà. Ìrọ̀rùn eku ni ìrọ̀rùn ẹyẹ. Ọlọ́run á túbọ̀ gbà fún wa.
Yeah. Bàbá, ká tó tẹ̀síwájú, Alhaji Ganiu Ọládìméjì tí mo pàdé yín lọ́dọ̀ wọn yẹn, báwo lẹ ṣe mọ́ra náà?
Ẹ ṣe. Ganiu, mi ò lè sọ̀rọ̀ ẹ̀ tán. Bàbá tó bí Ganiu, Alhaji Alimi Àyìnà ní Òwúṣú Ẹ̀tàn, èmi àti bàbá wọn, bàbá ẹ̀, five and six ni wá. Títí tí Alhaji fi kú, wọn lọ́dọ̀ mi, èmi náà wọ́n lọ́dọ̀ wọn. Bàbá ẹ̀ ló ní kòkó.
Ọmọ bàbá oníkòkó.
Ọmọ bàbá oníkòkó ni. So ńgbà tí bàbá dẹ̀ ti lọ, bàbá kú, bàbá kú ni. Ẹ̀hẹ́n, ìyẹn ni ẹ fi bá mi ní ọ̀dọ̀ ẹ̀ níjọ́ yẹn.
Lọ́jọ́ yẹn.
Every Iléyá day mo máa wà lọ́dọ̀ ẹ̀.
Báwo lẹ̀yin àtọ́láyà Igwe tíátà ṣe mọ́ra?
Ah, àbúrò mi ni Ọláìyá, torí kéńtà lòun, kéńtà lèmi náà. Kódà bàbá tiẹ̀ bí àbúrò ló jẹ́ sí daddy mi ní kéńtà, kéńtà Òkè Ìjìgbò. Ṣé ẹ rí gbogbo kéńtà yẹn, ìkan náà ni. Téèyàn bá lóun wá láti kéńtà Òkè Ìjìgbò, ó nílé ní kéńtà Ọlọ́kọ́. Tó bá lóun wá láti kéńtà Òkèbodè, ó nílé ní kéńtà Agéléndé. Tó bá lóun wá láti kéńtà Ìdáró, ó nílé ní kéńtà Àgọ́ Ọ̀tún. Bí kéńtà ṣe rí nìyẹn, ìkan ṣoṣo ni. Bí a ṣe wá mọ́ra, torí pé a mọ́ra nínú ẹbí. Ìgbà tá a mọ́ra tán la ṣe mo ṣe mọ̀ pé ẹbí mi ni. Ní ẹ̀bùn ní Alhaji Lukman Olóyèdé àti mọ́ra. A jọ lọ secondary school kan náà, senior lèmi jẹ́ sí. A mọ́ra nígbà tá a wà níléèwé. A dúró jẹ́kọ̀ọ́ sẹ́yìn window mi, a máa kọrin, a máa ọmọ yìí bó dẹ̀ ṣe ń lọ yìí. Ó wá di ọdún kan, ìyàwó àbúrò daddy wọn, wọ́n ra ilẹ̀ síwájú ilé mi tí mo kọ́kọ́ lọ́ba ń tòkò. Òun wá wá síbẹ̀, wọ́n wá roko. Ah, ọmọ yìí nìyí, ah, bọ̀dá Ṣẹ̀san kíní kan àṣàkìrà. Daddy mi sì wà láyé. Daddy mi wá bọ́ sáwọn, wá rí ìyá yẹn. Wọ́n dẹ̀ máa ń pè, daddy mi máa ń pè ìyá yẹn ní dúdú, torí ìyá yẹn dúdú gan. Ni wọ́n wá sọ̀rọ̀ ní màmá yẹn wá sọ pé ọmọ yín ní ìkíní. Bí a ṣe mọ́ra for the first time nìyẹn. Ìgbà tó máa ṣe ìró ẹṣin, ó kúrò lọ́dọ̀ mi níjọ́ náà, a jọ jẹun. Ló wá dé Òkèléwó, bó ṣe rí story yẹn nìyẹn. Ìgbà tó rí story yẹn, ó padà wá bá mi nílé.
Tìlú ẹṣin yẹn.
Ìró ẹṣin yẹn padà, ọ̀dá mi, mo mà rí nǹkan báyìí báyìí báyìí, jẹ́ ká jókòó ká wo nǹkan tá Àwọn ìyá kan àti ọmọ ẹ̀ ni wọ́n ń sunkún, ń ké.
Wọ́n rí story báwo? Kò yé mi.
Òun wá súnmọ́ wọn, kí ló ń pa yín nígbe? Bí story yẹn ṣe bó ṣe wáyé nìyẹn.
Ó ṣe lọ.
Nígbà tó dé, nǹkan tó ń rí nǹkan, ok, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Ọlọ́run dẹ̀ ṣe iṣẹ́ yẹn wọ National Theatre l'Ékòó. Kọ́lọ́run kó túbọ̀ ràn wá lọ́wọ́.
Àmín, àmín.
So gbogbo àwọn fíìmù ẹ̀ tó ń ṣe, kò sí tí mo gbẹ́yìn bẹ́ẹ̀. So Ọlọ́run á túbọ̀ ràn lọ́wọ́.
Sàlámọ́tù Àkámọ́ ń kọ́, ìyàwó dé oníkòkò, ẹ bá a sọ̀rọ̀ nípa tiwọn náà díẹ̀.
Ìyàwó dé, ìyá mi dáadáa ni, torí pé nígbà tí wọ́n wà láyé, bí ìyá bá máa mú nǹkan kan nínú yàrá ẹ̀, kò ń jẹ́ kéèyàn kan wọ inú yàrá òun. Iyọ̀ lọ nínú yàrá yẹn lámú kíní wá fún mi. Èmi ni máa wọ ọbẹ̀ tí máa lọ mú wá. Wọ́n dẹ̀ jẹ́ akíkanjú obìnrin, torí pé èèyàn ò lè iṣẹ́ kòkó, iṣẹ́ ọkùnrin ni, ṣùgbọ́n àwọn obìnrin tán ṣe, akíkanjú ni wọ́n. A sì láwọn obìnrin náà tán sì ń ṣe dì sí o. Alájà Tóyìn Sàlámì, Tóyìn Bámgbóṣé, àwọn sì ń ṣiṣẹ́, àwọn náà wọ́n sì ń ṣiṣẹ́ kòkó yẹn dì sí o. Alájà Wùsà ní Gbògílà, àwọn náà sì ń ṣiṣẹ́ kòkó dì sí o, obìnrin ni wọ́n.
But kóbìnrin tó ṣiṣẹ́ kòkó gbọ́dọ̀ jẹ́ akíkanjú. So ìyá yẹn, akíkanjú gidi ni. Àwọn ni obìnrin Àyìnlá Ọmọwúrà, obìnrin àtọ̀yìntọ̀, àwọn ló ń ra mọ́tò tó ń kọ́lé ńláńlá. Bẹ́ẹ̀dẹ́lé Àkànní o Sàlámọ̀tù, ìyàwó Bẹ́ńsìnì Aláàsì. Ẹ rántí pé three story yìí kọ yọyọ. Three story yẹn ló wà ní ẹ̀yìn Centenary Hall.
Ní Aké.
Láké, ilé ìyá yẹn nìyẹn.
Ọjọ́ táyìnlá Ọmọwúrà kú, bó lẹ wà?
Bẹ́ẹ̀ ni. That was 1980. Mo wà ní Bíúrì níbi ọ̀nà Olómore. Ibẹ̀ ni mo wà ìjọ náà lọ́hùn. So gbogbo ẹ̀ kàn dàrú, gbogbo ẹ̀ dàrú ni. Ah, wọ́n ti pa Àyìnlá o, hey, Àyìnlá ti kú o. And èmi ní opportunity láti mọ Àyìnlá through Bàbá Ẹgbẹ́ Owó. Mo mọ̀ wọ́n through another person, Dauda Ajani Karim. Teacher mi làwọn, but àbúrò mi ni wọ́n máa ń pè wọ́n, pè mí. So tí wọ́n bá ní nǹkan ṣe ń lé àná wọn ní Gbàgùrà, àjọ ń lọ ni. So Àyìnlá ló dẹ̀ máa play, ó dẹ̀ wọ́n máa jókòó play nígbà yẹn ni, kò sí dúró, wọ́n ń jókòó kọrin ni. So Abẹ́òkúta rò pọ̀ níjọ́ tá à ń sọ yìí, torí gbogbo èèyàn ló gbogbo wa la feel fún, torí jẹ́ Àyìnlá Ọmọwúrà jẹ́ ẹni tí gbogbo wa fẹ́ràn.
Lórí ọ̀rọ̀ kòkó, ìmọ̀ràn wo lẹ lè fúnjọba lórí ẹ̀ báyìí?
Ẹ ṣé. Ìmọ̀ràn mi fún ìjọba ni pé, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo fẹ́ sọ yìí, ìjọba gan ti ń mójútó, ṣùgbọ́n kán tètè bá wa ṣe kó bọ́ síbi tó yẹ kó bọ́ sí. Ilẹ̀ fáwọn oníkòkó, èmi àti kọmíṣánná wa a ti sọ̀rọ̀ yẹn, Ọ̀gbẹ́ni Bólú Owóòtọ́mọ, èèyàn dáadáa ni. Látìgbà tó ti jẹ́ commissioner of agric ló ti látijọ́ ṣe ló mú gbogbo abí ẹbí. Kò sí pé bóyá ẹnìkan ní kinní kan, ẹnìkan ní party kan, ẹnìkan ní, kò fọ̀rọ̀ party ṣe. Iṣẹ́ tí ìjọba ní kó wá ṣe, òun ló ń ṣe. Èyí tó ti tá a ti ń sọ̀rọ̀ lẹ̀ yìí sìn, tó ti òun gangan gangan lọ̀rọ̀ lẹ̀ ń dùn jù. Pé ẹ lọ wálẹ̀ níbi tẹ́ ẹ bá ti rí, kẹ́ jẹ́ kí ìjọba kó fọwọ́ sí ìwé fún yín. Eléyìí tó ń ṣe fẹ́mi ó wà níbí. Mo dẹ̀ ti sọ fáwọn èèyàn náà, abárẹ́ni tó ní ìdílé tó fẹ́ fi gbin kòkó tàbí tó fẹ́ fi ṣe àgbẹ̀, kòkó nìkan kọ́, tó fẹ́ fi ṣiṣẹ́ àgbẹ̀, ìjọba ní kán wá, kán kọ̀wé wá, kán wá gbalẹ̀. Agric land wà káàkiri káàkiri. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n ó ní ilẹ̀ tó bá kòkó mu.
Ó tún ní.
Ó ní. Ilẹ̀ tó bá lè retain omi, wọ́n máa ń pè ní bọ́lẹ̀ ni àwa Ẹ̀gbá máa ń pè. Tó lè retain omi, òun ni ó wúlò fún kòkó. Kì í ṣe gbogbo ilẹ̀ lèèyàn lè gbin kòkó sí.
Ṣé wọ́n lè gbin kòkó sÉkòó?
Wọ́n lè gbin tí wọ́n bá ti lè mójútó.
Ṣáwọn ilẹ̀ yẹn wà lÉkòó ni?
Kòkó tí ẹ wò tán sá yẹn, Èkó ni wọ́n ti kó wá. Eléyìí Inú ilé ẹni yẹn ló gbìn sí tó tán sá yìí, ibẹ̀ ni wọ́n ti gbé wá, Èkó ni wọ́n ti gbé wá.
Kòkó ń wù lÉkòó?
Ọmọ yẹn gan sì wà níbí.
Ah.
Ó yá.
So ará Èkó ń gbin kòkó?
Ará inú ilé ó gbìn sílé.
Ok, torí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lẹ́yìn, mò ń wò pé àwọn ilẹ̀ kan mí mọ̀ pé kò náà lórí ọ̀fẹ́ àti gbin kòkó.
Àwọn ní, ṣùgbọ́n wọn owó ilẹ̀ ò ní jẹ́ kán gbin kòkó sórí ilẹ̀ irú ẹ̀.
Ìbéèrè kan àti mo tún fẹ́ béèrè, but ẹ ti sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀, torí bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ ẹgbẹ́ oníkòkó yẹn pé mo fẹ́ wò, ṣé kò sí ẹgbẹ́ àgbẹ̀ ń kọ́, àjọṣepọ̀ ló wà láàrin ẹgbẹ́ àgbẹ̀ àti ẹgbẹ́ oníkòkó?
Àjọṣepọ̀ tó múnádóko ó wà láàárín àwa àti All Farmers Association of Nigeria. All Farmers Association yẹn ni ẹgbẹ́ àgbẹ̀. A ní ẹgbẹ́ àgbẹ̀ oníkòkó again, ṣùgbọ́n ara wa ni wọ́n ti ya kúrò, wọ́n ti that is Cocoa Farmers Association of Nigeria.
Again, okay.
But ẹgbẹ́ kan wà tó jẹ́ umbrella body àwọn àgbẹ̀, à ń pè wọ́n yẹn ní All Farmers Association of Nigeria. Alhaja Kushimo ni wọ́n ń ṣe chairman wọn l'Ogun State for now.
So tí èèyàn bá fẹ́ kọ́ṣẹ́ kòkó yẹn, á gbàyàn tó bí oṣù mélòó àbọ̀dún mélòó, ẹni tí ò ní mọ̀ nípa ẹ̀ rárá?
Téèyàn bá fẹ́ kọ́, á gbà tó ọdún 2 láti kọ́, kó ní ìmọ̀ tó péye, torí téèyàn bá ní ìmọ̀ tó péye nípa kòkó, tó bá bọ́ síbẹ̀, Ọlọ́run jẹ́ kó lẹ́ṣọ.
Ẹni tí ò bá lówó, ṣé lè kọ́ṣẹ́ kòkó?
Bẹ́ẹ̀ ni, Ẹni tí ò lówó lè kọ́ṣẹ́ kòkó. Àwa náà ò lówó, a dẹ̀ kọ́ṣẹ́ lọ́dọ̀ àwọn èèyàn.
Ok, ṣé tán bá ti wá kọ́ṣẹ́ ń sìn, ẹ máa dá wọn lókòwò?
Tán bá wá kọ́ṣẹ́, iṣẹ́ ríṣẹ́ kòkó yàtọ̀ sí gbogbo iṣẹ́. Most of the time, àwọn tí wọ́n ń lọ rà fún wa, à ń fún wọn lówó lọ ni. Wọ́n máa gba advance lọ sóko. Àwa lè fún wọn lówó báàgì 2, kán gbé báàgì 5 wá. So bóyá ọ̀rọ̀ ọbẹ̀ yẹn ṣe rí. So ọmọ tó kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ó ti mọnú ẹ̀. So tó bá kọ́ṣẹ́ tán, òkè Olùgbò ní kó lọ o, abúlé Lúgà ní kó lọ, Baálẹ̀ Ògúnbáyọ̀ ní kó lọ o, gbà owó báàgì 2 rèé. Tó bá jẹ́ ọmọ gidi ní nígbà bá máa dé, á kó báàgì 5 wá. Ẹ̀ san owó tó kù fún ẹni tó ní owó. Oníkòkó ò ní láti ṣe rí iṣẹ́ yẹn bí àwọn bàbá ṣe tó, ó yàtọ̀ gédégédé sí gbogbo iṣẹ́. Èèyàn ò ní láti lówó kó tó ṣiṣẹ́ kòkó. O ní láti lórúkọ. Tó bá wá lórúkọ yẹn tán, tí wọ́n bá ti ń kó wá, ìwé pélébé làwọn bàbá yẹn máa kọ, wọ́n ń pè ní IOU. Ìwé tí mò ń sọ yìí, Alhaji Ganiu mọ̀ nípa, Ganiu Àìná, ó mọ̀ nípa nǹkan tí mò ń sọ yìí torí pé iṣẹ́ bàbá ẹ̀ ni. So wọ́n á mú ìwé yẹn, wọ́n á fún ẹ. Kòkó tó gbé wá, òkúta 3 ni o. Wọ́n á kọ síbẹ̀. Iye báyìí dẹ̀ lówó ẹ̀. Wá níjọ́ 10 tàbí jọ́ 9. Tí ó bá di jọ́ 9 yẹn, tó bá máa dé, ẹni oníkòkó ti ta kòkó, ó ti gba owó wọlé. Owó kòkó tó tà ló máa fi sanwó fún oníkòkó, èrè tí ẹ̀ ló máa yọ. So nǹkan tí mo ṣe sọ pé èèyàn ò ní ìdí láti lówó kó tó ṣiṣẹ́ kòkó, lórúkọ. Tó bá ti lórúkọ, ẹlòmíì ẹ̀rí tó gbé tírélà kòkó ń lọ, gbogbo owó ẹ̀ tó wà níbẹ̀, bóyá ló pé 1 million, kò pé 500,000. Orúkọ ló ní. Nígbà tó bá lọ tà á, á pé á mú owó, á fi sí account àwọn ẹni tó ní. So oníkòkó ò ṣe é wò gẹ́gẹ́ bí ẹni tó lówó tàbí ẹni tó rí ṣe rẹpẹtẹ. Ọlọ́run jẹ́ ká túbọ̀ rí ṣe o.
Àmín.
A kì í ṣe àkúṣẹ̀. Ṣùgbọ́n pé ká wá wò pé oníkòkó wọ́n ti ló, bẹ́ẹ̀ kọ́. Àwọn bàbá bàbá yẹn, ọgbọ́n ọgbọ́n làwọn náà lòdì ibi tán lòdì tá a fi ń sọ pé wọ́n kọ́lé síbì kan láti odidi Eléwéran tó fi dé Oníkólóbó, ilé oníkòkó ló pọ̀ jù ní gbogbo títì yẹn. Bẹ́ẹ̀ ni.
Láti dé
Eléwéran Oníkólóbó, ilé oníkòkó ló pọ̀ jù. And
Ṣé láyé àtijọ́?
Àṣẹ àwọn kan ayé àtijọ́ náà ti kọ́. Ó wà ń bẹ́ẹ̀. Ṣebí ilé yẹn ò kúrò látọ̀dọ̀ bàbá ẹgbẹ́ owó lọ́tùn lósì ní Eléwéran, ẹgbẹ́ police headquarters, ilé wọn ló wà ń bẹ̀. Opposite side, bàbá ẹgbẹ́ owó lónìí. So ẹ bá dẹ̀ rìn síwájú díẹ̀ náà, ẹ̀ẹ̀kan ti bàbá Ramoni Ògúnyọmí, Alhaji Ramoni Ògúnyọmí, ẹ̀ẹ̀kan lé tí wọ́n. Ilé tó wà ń bẹ̀, I think it's about 16 nínú ọgbà yẹn or even more, á jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run bá ń fẹ́ ọ̀run kẹ́wọn bàbá Káṣì, ọmọ wọn gan ṣẹ̀ ṣaláìsí láìpẹ́ yìí ni. Ìyẹn Káṣì yẹn, àwọn ni Ebenezer Obey máa ń kì tó wá sọ pé àwo tògúnyọ̀mí mi o, bàbá ti Káṣì ọlọ́lá, Adénẹ́kan mi ìbà lábẹ́ Olúmọ. Tẹ́ bá kúrò ńbẹ̀, ẹ̀kan tadénẹ́kan, Alhaji Àyìndé Adénẹ́kan tí Yusuf Ọlátúnjí máa ń kì. Ẹ̀ẹ̀kan tí wọ́n, ilé tí wọ́n ló kàn, double fence ni. Ẹ bá tún dín rìn síwájú díẹ̀, ẹ̀ẹ̀kan tàlájà Mọ́líká, ilé tó wà ńbẹ̀ kó tó di pé àwọn kan jóná ńbẹ̀ ńgbà ọ̀rọ̀ MKO Abiola.
Tó ṣáà pọ̀.
Ó pọ̀, ilé kékeré kọ́. Bó ṣe lọ títí títí nìyẹn tó fi dé Oníkólóbó tí mò ń sọ̀rọ̀ ẹ̀.
Ní gbogbo ìgbà tẹ́ ń dàgbà bọ̀ lẹ́gbàá tẹ́ ń ṣe business yìí,
Bẹ́ẹ̀ni.
Ṣé lè bá mi rántí àwọn business names tó tún popular? Kò ń ṣe ní kòkó nìkan, in all aspects. Ẹnìkan ni mo rántí, bóyá tí n bá fún yín lè example ẹ̀, Fagbems Petroleum.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbúrò wọn gbogbo àsìkò tí àwọn oníkòkó yẹn ń rè nìyẹn?
Bẹ́ẹ̀, bàbá wọn gan mo gbúròó ẹ̀ torí bàbá wọn ló ń ta táyà tẹ́lẹ̀. Bàbá tó bí Fatai Gbémisọ́lá, ìyẹn Fagbems, bàbá wọn ni wọ́n jogún iṣẹ́ yẹn lọ́wọ́ bàbá wọn ni. So ìgbà tí bàbá tí wọ́n tó mú wọn síṣẹ́ ẹ̀, wọ́n tún ní èèyàn kan náà tó jẹ́ ọmọ bàbá yẹn tí yẹn náà tún nílé lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀ ní Ìsàlẹ̀ Aké, tí yẹn náà ń ta táyà ń bẹ̀.
Alhaji Adéjòjò ńkọ́?
Ah, Alhaji Adéjòjò, ẹ̀gbọ́n mi dáadáa làwọn náà, bàbá mi dáadáa ni wọ́n, wọ́n dẹ̀ wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa. In fact, ilé tá a wà yìí, àwọn náà ṣiṣẹ́ bí.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ mo ṣe pé ìyàwó mi tí mo ní ọmọ bàbá Adéjòjò nìyẹn o.
Ṣé gbogbo compound yìí?
Pátápátá, pátápátá.
Alhaji Adéjòjò?
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ẹ mọ̀ pé wọ́n ṣí ṣọ́ọ̀bù tó ń ta electrical parts. Wọ́n ń ta wáyà, wọ́n ń ta bọ́ọ̀bù, wọ́n ń ta gbogbo ẹ̀. So àwọn ni wọ́n ṣe. And he is so humble to a fault. Wọ́n ní ìrẹ̀lẹ̀ ọkàn, wọ́n dẹ̀ ní ayọ̀ ọkàn.
Ó dáa, a dúpẹ́ fọlọ́run fún ìgbésí ayé rere wọn. Ẹ ti gba ìjọba Nàìjíríà lámọ̀ràn. Economy Nàìjíríà, ṣé kò affect iṣẹ́ kòkó?
Kò síṣẹ́ tí economy ò ní affect. Bí ìlú ò bá dùn, bí ìgbẹ́ nìgboro ń rí. Ó affect iṣẹ́ kòkó gan. Iye tí economy wa bá dáa, ìgbà kan a ti ṣẹ́ owó ní 1,700 to $1. Nísìnyí, a dúpẹ́ pé kò wọ 1,400, ó ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́, dọ́là kan ṣoṣo, dọ́là kan kò pé ₦1. Nígbà táwa ń bá àwọn bàbá yẹn ṣiṣẹ́ nígbà yẹn, dọ́là yẹn náà ló wá di 1,300, 300 and something nísìnyí. Àti ẹ̀dúpẹ́ ni, torí pé ó wọ 1,700. So kò dẹ̀ sí ìgbà tí ìyẹn fẹ́ ṣẹlẹ̀ tí ò ní affect gbogbo ìlú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń kó wá láti òkè òkun, owó ńlá ni ó máa dà. À ń ra mọ́tò tá a fi ń kó kòkó lẹ́yìn ìgbà táwa náà bá ta ọjà wa tán. Jẹ́ ìjọba kẹrin, wọn ò gba oníkòkó láàyè láti lọ ṣẹ́ owó ń ta. Iye tí wọ́n ń ṣẹ́ owó ní ìgboro kọ́ ni oníkòkó ń ṣẹ́wó. Export proceed ni owó ọjà tó ta sílùú òkèèrè, o gbọ́dọ̀ kó padà wá sí Nàìjíríà. O máa san dọ́là la fi ń san NSP. À ń pe owó kan ní NSP. So ó ti níye dọ́là tá a máa san lórí tọ́ọ̀nù kan tọ́jú tí ó bá máa lọ sílùú òyìnbó. Náírà la dẹ̀ máa fi ṣe. So gbogbo yẹn ó affect wa. Dọ́là la fi ń ta kòkó. Tí dọ́là bá tó owó tá à ń ṣẹ́ sí, tá a fi ń ṣẹ́ owó, ẹ̀ṣẹ́ owó Nàìjíríà sí dọ́là tó bá lọ sókè, ó mean pé, ẹ jẹ́ kí n simplify ẹ̀. Tí wọ́n bá ta nígbà yẹn, wọ́n ta kòkó ní $10,000. Owó dẹ̀ wà ní 1,700, wà ní 1,700.
700.
Which means 17 million nìyẹn nígbà yẹn. So tí wọ́n bá yọ gbá, tí wọ́n yọ àwo, tí wọ́n yọ gbogbo nǹkan tó yẹ kán yọ, òun ló fà á tí wọ́n fi ra kòkó ní 14 million nígbà yẹn, torí ẹ máa yọ warehousing, ẹ máa yọ forwarding, ẹ máa yọ insurance. So tẹ́ bá yọ gbogbo owó yẹn, nǹkan tó bá kù, ẹ yọ tìyín. So kò sí ìgbà tàbí àsìkò tí owó epo tó máa lọ sókè tí ò ní affect gbogbo aráàlú, especially nísìnyí tó yẹ pé kì í ṣe ìjọba ló ń tepo fún wa, oníkálukú ń ta epo ẹ̀ níye tó rà á ni. Òun ló ṣe pé tó bá délé epo ibì kan, wọ́n á láwọn ń ta 1.3. Tó bá débò míì, wọ́n á ní tiwọn 1,315. So nǹkan tó fa wàhálà yẹn nìyẹn. Relationship tó wà láàrin wa ní exchange rate ni ó wà láàrin wa.
Alright, ẹ ṣé gan, ẹ kú ìgbádùn ètò wa. Mo dẹ̀ rò pé a tún ti kọ́gbọ́n àbí ẹ̀kọ́ tó pọ̀ lórí ètò yìí lónìí. Ẹ ṣé, bàbá.
Jàre.
Ẹ̀mí yá túbọ̀ gùn fún wa o.
You deserve comfort, peace, and a place that feels like home, even away from home. We are GB Citadel Hotel and Suites. Here, every stay reminds you you are worth the best. We are located at Justice K. Onofeso Avenue, Olorunda, Obada Oko. Accessible through Federal Housing Estate, Obada, or Iyana Abule Meko. GB Citadel Hotel and Suites is a world of comfort, class, and confidence. From our beautifully furnished luxury suites to our executive rooms, the feeling is pleasing. Enjoy our Our swimming pool, taste our delicious intercontinental dishes, relax in a serene environment with 24 hours power supply and maximum security. We can pick you up in our luxurious car because your comfort matters. At GB Hotel and Suites, you don't just stay, you experience value for your money. Call us now on 0913 408 5504 or 0805 571 5423. GB Hotel and Suites. Get value for your money.
Aláǹkéré,